Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó ilé kan tó bá ní kẹ́ ẹ pa Yínká, ẹ ní mú mi débì kan kẹ́ tó pa mí dànù. Ọkùnrin kan gbé comment ìyàwó ẹ̀ kan wá bá mi ní àánú. Ó ní kí n wo comment ìyàwó òun lọ ṣe níbì kan nípa mi. And kí ló dẹ̀ fa comment yẹn? Obìnrin, ọkùnrin tó máa ń, one popular man bíi pastor tó máa ń jẹ́ marriage counselor ní America. The same thing tí mo sọ, tí mo ní ọkùnrin tó bá da kò ṣe fóbìnrin kan, the same thing lobìnrin yẹn ní ọkùnrin yẹn sọ. Obìnrin yẹn wá lọ comment bẹ́ẹ̀, wá ní àwọn set of followers TNT. Irú ẹ̀yin obìnrin tẹ̀dẹ̀ lọ comment yìí, ẹ burú, èṣù nìyí. Ẹ dá, ẹ máa fi abẹ́rẹ́ gún ọkùnrin, pàápàá ọkùnrin tó bá da, ẹ máa fi abẹ́rẹ́ gún wọn, ẹ wá ní kó má sọ̀rọ̀. Take for instance, ìwọ tó dídì kó jáde nítorí pé olówó, nítorí pé ọkàn ẹ balẹ̀, ó dídì kó ẹrù ẹ kúrò nílé ọkùnrin, ó lọ gbalé. Gbogbo picture tó ọkùnrin máa ń bá nínú ẹ, ọkọ àtìyàwó níyìn o, ó lọ gbalé, ó hang picture ọkọ ẹ sínú ilé tó gbà. Good. Gbogbo picture tí ó wá hang lọ́sọ̀kọ̀ orúkọ, ó yọ wọn kúrò ń bẹ̀. Ọkùnrin náà dẹ̀ wọlé inú ilé tiẹ̀, gbogbo picture tiẹ̀ tó wà ń bẹ̀, ó yọ kúrò ń bẹ̀. Ara wa ń ta ẹ́, ara ń ta ẹ́. Àbí ìwọ tó jẹ́ wípé fúnra rẹ̀ ló lọ gbalé tó kó jáde, o ò fún ọkọ ní key, ìwọ fẹ́ ní key inú ilé ọkọ. Who does that? Ntẹ́ ẹ̀ lè gbà, ẹ̀yin obìnrin yìí, ẹ fẹ́ máa fi lọ ọkùnrin, ẹ fẹ́ máa pa jájẹ fún wọn, ẹ fẹ́ kí wọ́n máa gbà lọ́wọ́ yín. Ntẹ́ ẹ̀ lè gbà, ẹ níbẹ̀rù Ọlọ́run, kò sí ìbẹ̀rù Ọlọ́run kan nínú yín. Ìgbà tí mo bẹ̀rẹ̀ kínní tí mo ní okó kan òbò kan ò lè do tán, ṣé òun kọ́ làwọn èèyàn sọ káàkiri nísìn? Gbogbo ìgbà yẹn fẹ́ pa mí dànù. Ọmọ kan sọ lẹ́nujọ́ mẹ́ta ìtàn gbé káàkiri. Ṣé òun kọ́ náà sọ káàkiri? Gbogbo nǹkan tọmọ yẹn sọ sì lèmi ti sọ sẹ́yìn. Ṣé òun kọ́ náà sọ káàkiri nísìn? So ẹ lè gbà nǹkan, ẹ lè gbọ̀bọ, ẹ fẹ́ máa fi ọ̀bọ lọ. Tẹ́ bá tiẹ̀ fi ọ̀bọ lọ àwọn ọkùnrin olórí burúkú, fine. Bẹ́ẹ̀ ọkùnrin tó dáa, tó ń ṣe ẹ̀tọ́ ẹ̀, ọkùnrin tó gbà ẹ́ nígbà ṣòro, tó ti torí pé o ti débì kan ò fẹ́ gbà, tó gbà ẹ́ nígbà òjò, tó ti torí pé o ti arrive ò fẹ́ gbà nígbà ẹ̀rùn. Táwa bá sọ̀rọ̀, ẹ wá máa sọ pé àwọn followers Yinka TNT. Ẹlòmíì lè pa mí nínú yín, ṣùgbọ́n tó bá jẹ́ wípé mi ò fi gbá kan bọ̀ kan nínú, kò sí nǹkan tẹ́ máa ṣe. Tó o ò lè máa fi abẹ́rẹ́ gún ọkùnrin, kò ní kó má jáde. Ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ yín tí ọkọ yín ti dó yín gbẹ̀yìn, ó ti lé ní 6 months. Ẹ wá fẹ́ fi prostate cancer pa ọkùnrin ọlọ́kùnrin, ẹni kí wọ́n má, ẹni kó má lọ dóbò ń ta bóná. Who does that? Bóná tí ń ṣerú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín tó bá fẹ́ dó yín, ó máa gbé timetable dání ni. Tó bá fẹ́ dó yín, ẹ máa fi analysis, ẹ máa fi àwọn rules lẹ̀, rules and regulations wà tó fi ń dó yín. Àwọn rules bíi má mu ọyàn, má kọwọ́ bòbò mi, mi ò fẹ́ kiss, mi ò lè mú okó. Nígbà tí wọ́n bá dẹ̀ jáde lọ sọ́dọ̀ ẹni tó máa lè fi gbogbo ìka márùn wọnú òbú ẹ̀, tó máa lè mú ọyàn wọn, tí wọ́n máa lè mú okó wọn, ẹ̀ tún máa sunkún. Kí lẹ fẹ́ kàn ṣe gan? Nítorí ẹ̀ lọkùnrin kan ṣe pè mí láàárọ̀, ló béèrè lọ́wọ́ mi pé ìjẹ́ Ọlọ́run tó dá àwọn ẹ̀dá ló dá àwọn obìnrin kan, pé ṣé the same Ọlọ́run tó create àwọn èèyàn ló create àwọn obìnrin kan? Màá play voice note yẹn fún yín níjọ́ tí ọ̀rọ̀ bá kàn rọ̀. Kí ló dé tẹ́ ṣe burú bẹ́ẹ̀ yẹn? Ntẹ́yìn ò lè gbà, ẹ fẹ́ máa fi abẹ́rẹ́ gún àwọn ọkùnrin tó wà responsible. Ẹ fẹ́ máa fi abẹ́rẹ́ gún wọn, ẹ fẹ́ kí wọ́n di ọ̀dẹ̀ fún yín, ẹ fẹ́ fi pátá gbá wọn lórí, nítorí ẹ ti wá rí ẹni tó ń là wọ́n lójú. Ẹ wá ní àwọn ẹ kò sí ní tẹ́ lè Fèmí ṣe, torí èmi ò ní stop láti máa sọ tòótọ́. Ó kó ẹyọ kan tó o bá ti treat ọkùnrin tó wà responsible ẹni àwọn tí ò bá bọ́ta lọ dóbò ń ta, olórí burúkú ọkùnrin ni. Ẹni tí mo ṣe ṣe ẹnu sọ, tí ò bá bọ́ síta, ọkùnrin tó wà responsible tó bá fi pátá gbà ló tó bá ń treat ẹ, tó ń máa treat ẹ, tó ń fa abẹ́rẹ́ gun, tí ò bá bọ́ta, tí ìyá ọkùnrin bẹ́ẹ̀ bá ti kú, á change nínú kòtò. Tí bàbá ẹ̀ bá ti kú, á change nínú, á yíra nínú kòtò, á gbéṣẹ́ pè. Ilé ayé ò sí fẹ́ nìkan. Ẹ̀yin fẹ́ máa pa ọkùnrin tó dájayé.
Ẹ fẹ́ sọ wọ́n dolórí burúkú olòṣì. Ẹ̀yin fẹ́ máa gàba ọkùnrin, Ọlọ́run ní kó gàba. Ẹ̀yin fẹ́ di ọ̀gá nítorí pé ẹ ti lówó lọ́wọ́. Ìtẹ̀yìn ò lè gbà, ẹ fẹ́ máa fi lọ̀ wọ́n. Ọ̀bọ tẹ́ ẹ lè gbà, ẹ fẹ́ máa fi lọ̀ wọ́n. Ọkùnrin tó gbára lẹ̀ tó dó, wàá ní kó má lọ dóbò. Ọkùnrin tó dúró ìdúró ìyàwó, wàá ní kó má fẹ́ ìyàwó míì. Bọ́nà tí ń ṣe bẹ́ẹ̀. Ilé ayé, gbogbo wa la wá sílé ayé. Oníkálukú de, we are entity lóníkálukú. Gbogbo wa la ní right to good life. Gbogbo wa la ní right to freedom. Gbogbo wa la ní right to liberty. So o ò lè gba freedom àbí kó gba ìgbádùn ọkùnrin lọ́wọ́ ẹ̀ in the name pé torí irú ọkùnrin yẹn da, àbí torí pé Ọlọ́run ti kẹ́ ẹ, tó dẹ̀ jẹ́ pé àti wáyé kinní kan kò ṣẹ̀yìn Olódùmarè. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọkọ ló help yín tẹ́ ẹ fi dìde níbikíbi tẹ́ ẹ bá lẹ wà. Tí ọkọ ò bá fún yín ní rọrùn, ẹ lè rí rọrùn. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọkọ ló mú yín wọ̀ lóyìnbó. Nígbà tẹ́ bá wá dé tán, ẹ wá gapá. Ọ̀pọ̀lọpọ̀ yín, gbà tẹ́ ń struggle, tẹ́ fẹ́ ka ìwé, tẹ́ fẹ́ achieve anything, ọkọ yẹn dúró ń bẹ̀. Ìgbà tó wá yá, tẹ́ wá débi tó yẹ kẹ́ ẹ dé tán, irú ọkọ yẹn lẹ wá máa fún nídìí pọ́nlá. Á wá di pé òbò tí wọ́n ti ń wọ̀ yours truly tẹ́lẹ̀, ẹ ti fẹ́ monetize, ẹ ti rí pé ẹ ti arrive. Ntẹ́yìn ò lè gbà, ọkùnrin tó kó picture ẹ̀ sínú ilé, tó kó kúrò, tó náà kó tiẹ̀ kúrò, tó di wàhálà. Ọkùnrin tó kúrò nínú ilé ẹ̀, tó tí ó dídì kó kẹ́rù kúrò nínú ilé ẹ̀, tó lọ gbéyàwó mi sínú ilé, ó di wàhálà. Tí kò ṣe pé bóyá o kẹ́rù kúrò ẹ̀ jà. Tí ó bá jẹ́ pọ́kùnrin ló ṣẹ̀, yes, màá ní pé òun ló ṣẹ̀ bẹ́ẹ̀. Kò sí ọkùnrin tó fi, kí lẹ fẹ́ kí wọ́n ṣe gan-an? Kí lẹ fẹ́ kí wọ́n ṣe? Kí lẹ fẹ́ káwọn ọkùnrin tó wà responsible, tí wọ́n mọ ojúṣe wọn, tí ẹ dẹ̀ ń fìyà jẹ wọn, kí lẹ fẹ́ kí wọ́n ṣe? Ṣe fẹ́ kí wọ́n kúkú gífà ni? Adùn tó wà láyé yìí, adùn ayé yìí tó tóbi jù, obìnrin ni. Bíbélì sọ, Kùránì sọ pé obìnrin ni iyọ̀ ayé. Obìnrin ni iyọ̀ ayé. Kò sí nǹkan tó jẹ́ iyọ̀ tó wà lára wọn ju òbò wọn náà lọ, torí adùn òbò kò síbi tí ẹ lè gbà tẹ lè fi wé adùn òbò tó lè jẹ́ kórí wọn wálẹ̀. Ẹ fún wọn, ẹ gba adùn yẹn lọ́wọ́ wọn, ẹ níjọ́ dóbò. Ẹlòmíì tó dẹ̀ fẹ́ fún wọn ládùn yẹn tún máa sunkún. Ẹ máa sunkún kú ni o. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, ẹ máa sunkún kú ni, torí mi níyé máa polówó ẹ̀ lórí ìkànnì yìí pé ọkùnrin tó bá wà responsible, tóbìnrin bá fìyà jẹ, tí ò bá lọ wá òbó ta, olórí burúkú ọkùnrin ni. Ẹ máa sunkún kú ni. Ọ̀pọ̀lọpọ̀ yín lè dẹ̀ bímọ ọkùnrin. Ìtẹ́ ń ṣe fún àwọn ọkọ yín tó dáa mi lọ́kùnrin tí ó wà, tí bá ti ń sọ̀rọ̀ ọkùnrin tó wà responsible ni mò ń sọ. Ọkùnrin tó wà responsible ni mò ń sọ. Ìtẹ́ ń ṣe fún àwọn ọkọ yín tó dáa, ẹ gbàdúrà ẹ̀ kí ọmọ yín ọkùnrin kó fẹ́rù yín níyàwó. Ẹni obìnrin tí ò bá ti lè gbàdúrà pé kí ọmọ òun ọkùnrin fẹ́rù òun níyàwó, olórí burúkú obìnrin ni. Òun wọ́gọ́gọ́ ò dá fúnra ẹ. Gbàdúrà pé irú ẹ lóbìnrin ni kí ọmọ ẹ fẹ́ níyàwó. Ajá mọmọ tiẹ̀ fún lọ́mú. Irú yín tí ọmọ yín ọkùnrin bá mú obìnrin wálé, lẹ máa ṣọ lọ́wọ́ ṣe lẹ́sẹ̀ láti wo ìwà tí ò dá. Ṣẹ́yìn gan níwà tí tó dá lọ́wọ́? Ṣe treat bàbá ọmọ yẹn dáadáa? Ẹ lọ search conscience yín, ẹ lọ wọnú yín. Mo mọ̀ pé kò sí nǹkan tẹ́ lè ṣe fọkùnrin, kò ní kó má bọ́ síta, kò ní kó má bọ́ síta. Kò sí nǹkan tẹ́ lè ṣe fún, kò ní kó má bọ́ síta. Ṣùgbọ́n tí ọkùnrin bá ní adùn nínú ilé, á lọ dóòbò ìta bíi pé ó fẹ́ jíjẹ, á lọ gbó ìbò ta. Tó bá do tán, ọkùnrin á máa sọ fún pé nǹkan tí mo dẹ̀ ṣe yìí ò dáa o. But ọkùnrin tí ò ní adùn nínú ilé, òun ló ń dóbò ta tó ń tẹ̀bàtì, òun ló ń dóbò ta tó ń mú shirt tó ń jáde kúrò nínú ilé, tó ń lọ jókòó tó bò ta. Òun ló ń dóbò níta tó jẹ́ wípé kò fẹ́ wọlé mọ́, torí pé ẹ ti ní wọ́n lára, ẹ ti fìtìná tì wọ́n. Ẹ wá fẹ́ kémi sọ̀rọ̀, àbí mi ò ní sọ̀rọ̀ ni? Àbí mo ti dákẹ́ ni? Ẹni tó bá fẹ́ ṣe show fún mi, kó bọ́ta kó ṣe show fún mi, mi kà á dáhùn. Wàláì, kò já kò àwọn tó rí wọn bá pé wọ́n mọ̀ pé nǹkan tí mò ń sọ dáadáa ni. N bá sọ tóbìnrin, màá sọ tọkùnrin. Bọ́ ẹ̀yin, ẹni obìnrin tó bá ti ń fẹ́ ọkùnrin tó wà responsible, tó ò dẹ̀ wùwà pé ó wà responsible, tọkùnrin yẹn ò bá bọ́ síta, èpè ló máa pa. Torí èmi náà bímọ ọkùnrin, èpè ló máa pa. Ẹ ṣe ẹjọ́ olúrè ṣe, ẹ tún gbọ́kọ olúrè, ẹ fáwọn ọkùnrin yìí láyọ̀. Ibi tí wọ́n ti ń rí ayọ̀ ń ta, ẹ tún fẹ́ ba bẹ̀jẹ̀, tún sunkún kiri.
Ṣé kí wọ́n wá gone die of depression ní? Tó bá dẹ̀ ní depression, oko wọn á tún kú. Ẹ̀yin náà lè máa máa rojọ́ pé oko wọn ò ṣiṣẹ́ dáadáa, wàrà sẹ́yìn lẹ gba oko lọ́wọ́ wọn. Torí téèyàn bá ti ní depression, ayé ẹ̀ ti bàjẹ́. Tó bá ti bẹ̀rẹ̀ sí, tó bá ti wà lórí antidepressant, okó ẹ̀ ò ní ṣiṣẹ́ tààrà mọ́. Ẹ̀yin náà dẹ̀ lẹ máa cause depression àti hypertension yìí. Ẹ̀yin náà lẹ máa ní oko wọn ò dáa. Nígbà tẹ́yin ò bá tẹ́ bá sọ pé ẹ big ju ẹ lè dóbò, tẹ́ ń fi rules and regulation dóbò dóko, tẹ́ ń fi timetable sí. Wọ́n dẹ̀ ní adùn ayé, kò sádùn ayé kankan bìkan. Ọmú, òbò, idọ̀ òbò ó ní adùn ayé, òbí ó ní adùn ayé. Tó bá ní iyọ̀ ayé, òbò ni, torí òbò dùn ju yọ̀ lọ. Òbò ní nǹkan tí jẹ́ pé tọkùnrin bá ń dó, wọn ò lè understand nǹkan tí wọ́n kọ̀ mọ̀ pọ̀ ń gbádùn ni. Wọn mọ bí tí ìgbádùn yẹn ti wá. Èèyàn ò lè sọ, èèyàn ò lè unravel ìgbádùn yẹn. Òbò ní náà fi pọ̀ ọkùnrin obìnrin ní adùn ayé. Ẹ̀ẹ́dẹ̀ ẹ gbádùn ayé yẹn lọ́wọ́ wọn, ẹ̀ẹ́dẹ̀ nífẹ̀ẹ́ kọ́ wa níbòmíì, àbí wọn ò ti ní wa níbòmíì ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo mi ni, òkìkí lẹ̀ ń fún mi sí, torí pé mi ò ní dákẹ́. Ìkà ni yín, ẹ̀yin obìnrin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Ìkà, ìkà ni yín. Ẹ wo bí mo ṣe ṣẹnu. Ìkà ni yín. Ẹ lè fi irú yín tọrọ ọkọ, àmì ẹ lè fi irú yín tọrọ ìyàwó fún ọmọ yín ọkùnrin. Àwọn ọkùnrin tẹ̀ ń treat yamayama, ìyá tó bí yín náà ló bí wọn. Ọmọ ò kí ń dàgbà jù lọ́wọ́ yẹ, kò sí bó ṣe lè dàgbà tó. Bóyá lẹ mọ̀ wípé tẹ bá ń fi ojú àwọn ọkùnrin yìí ráre, ọ̀pọ̀lọpọ̀ reason tí wọ́n ṣe kí n fẹ́ máa sọ fáwọn ìyá wọn ni wípé inú ìyá wọn ò lè dùn. Èmi tí mo ti tọ́mọ láti kékeré, kọ́mọ wa lọ bọ́ sọ́wọ́ obìnrin kan tó máa treat ẹ̀, ìbànújẹ́ ló máa ń fún ìyá àwọn kan yẹn. Ẹ lọ yíwà padà. Tẹ́ ẹ bá yíwà padà, mi ò ní dákẹ́. Kòdè sí tẹ́ ẹ fi mí ṣe. The only thing tẹ́ lè ṣe ni kẹ́ ṣe ṣé òfin mi. Mi ì dẹ̀ alálàlálá alálàlálá, kò ṣe nǹkan kan fún mi. Ìkà ni yín. Ẹ lọ yíwà padà, ẹ̀yin obìnrin ìkà. Ọkùnrin tẹ́ ẹ bá ti yíwà padà fún tó dẹ̀ dánilé, kó lọ wó bò mí. Gbogbo ẹnu ni mo fi sọ, kó lọ wáyàwó mi, kó lọ wó bò mí, kó lọ wá iyọ̀ ayé mi. Ẹni tẹ́ ẹ bá ti gba iyọ̀ ayé lọ́wọ́ ẹ̀, kó lọ wá iyọ̀ ayé mi. Ire o, ó dàbọ̀. Ṣàbáríkòlò open. Mo tiẹ̀ tún wá máa ṣe ṣàbáríkòlò obìnrin sìn. Gbogbo ẹ̀yin obìnrin tí mo ti fílẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, mo tún fẹ́ gbọ́kọ yín fáwọn obìnrin mi. Ó dàbọ̀.